La ilaha illallah. Allahu akbar. Àfàìdúró ni, àfàìṣàdúà ni lọ́lọ́run ò ní gbà.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
So náà bá ti wá ṣe yẹn ni ó fi kọrí sí Muzdalifa. So ìyẹn bẹ́ẹ̀. Bọ́n nǹkan tí mo wá ń fàyọ ni pé ọ̀rọ̀ mágé èékánná. Ah, kí ló ṣe é tó ní gé èékánná? Ọ̀rọ̀ Mágẹrun, alálàájì ló ń bá wí.
Má gẹrun. Akramakumullah.
Kì í ṣẹni tí ò lọ sí hajj.
Anakumullah.
Torí nǹkan tó de alálàájì yẹn kò déwọ́
Bẹ́ẹ̀ni.
tó wà ń lé.
Torí wo fàrọ́dọ̀ hajjá.
Bẹ́ẹ̀ ni, láàárọ̀ fátà, ìwọ lè ṣe rọ́fúsù
Akramakumullah.
pẹ̀lú ìyàwó ẹ̀.
Akramakumullah.
Láàjì dáàlà, ọ̀rọ̀ yàn lè wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ jiyàn kan, ẹ jà lọ́nà tó dáa.
Naam.
Láfùsúkọ̀, ọ gbọ́dọ̀ hùwà pòkí, ó lè hùwà pòkí, ìmọ̀ ni ẹ̀yẹ̀ sí dùn ọ̀yẹ́ kùsù yẹn lásìkò gbà.
Akramakumullah. Akramakumullah. Kò bà nǹkan kan jẹ́ nínú iṣẹ́.
Jẹ́.
Anakumullah. Anakumullah.
Àmẹ́ tó bá ti wọ aṣọ ara mi báyìí, tó gbára báyìí, tó dàníyàn, ah, ó ti
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó ti dé.
Ó, àhán, so
Gbọ́dọ̀ ṣe sìná.
Bẹ́ẹ̀ ni.
Gbọ́dọ̀ parọ́.
Ló fi já sí pé nínú hadith kan tó ní àwọn èèyàn ó dúró sí Àràfà.
Anakumullah.
Aṣáátá àgbèbára.
Akramakumullah.
Irun wọn ó ké fún báyìí, aṣọ wọn ó dọ̀tí.
Anakumullah.
Ìhàrámù tán gbé yẹn yóò ti dọ̀tí.
Akramakumullah.
Torí gbà tán ti ń gbé bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́wọ́n máa wá fi wọ́n ṣe fáàrí lọ́dọ̀ àwọn màláíkà yìí pé ẹ wo àwọn èèyàn mi.
Allahu akbar. Àwọn tẹni má dárí.
Àtàwọn ní ṣu'atha gubara.
Allahu akbar.
Wọ́n wá lẹ́ni tí ó kẹfun tó kú eruku.
Allahu akbar. Allahu akbar.
Tí aṣọ wọn dọ̀tí.
Allahu akbar.
Aṣọ ìhàrámù tí wọ́n gbé funfun ni wọ́n gbé.
Allahu akbar. Allahu
عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال:
Um, Ànábì sọ wípé
إن الله يباهي بأهل عرفات
Ọlọ́run yóò máa fa àwọn tó wà láràfá, yóò máa wọ́n fi wọ́n ṣe fáàrí.
يباهي بهم أهل السماء.
Yóò máa fi wọ́n ṣe fáàrí fáwọn ará sánmọ̀.
فيقول لهم:
Yóò máa sọ fún wọn wípé
انظروا إلى عبادي
ẹ máa bá ẹ wo àwọn èèyàn mi, àwọn ẹrú mi.
جاءوني شعثا
Wọ́n wá bá mi ṣọ́àṣà gúbàrà, tí wọ́n kẹfun, tí wọ́n keruku, táṣọ wọn pọ́n.
Allahu akbar. Bó ṣe wà ní.
So ìyẹn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ah, kí la sọ níbẹ̀ náà?
Ẹni tí ò lọ hajj, wọ́n tú kalẹ̀.
Ṣé ẹni tí ò lọ sí hajj, ṣé kò gbọdọ̀ pààrọ̀ aṣọ?
Anakumullah. Bẹ́ẹ̀ ni sà.
Yóò pààrọ̀ aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Aṣọ tó wọ̀ tó bá ti fẹ́ máa dọ̀tí, ó pààrọ̀ ẹ̀.
ويباهي بأهل الأرض أهل السماء فيقول انظروا إلى عبادي جاءوني شعثا غبرا ضاجين جاءوا من كل فج عميق يرجون رحمتي
Ọ̀nà tí kálukú wá, ọ̀nà ẹ̀ jìn. Nǹkan tí wọ́n ń retí lọ́dọ̀ mi ni pé kí n kẹ́ wọn.
ولم يروا عقابي.
Wọ́n sì rí ìyà mi rí.
Allahu akbar. Allahu akbar.
ولم ير يوما أكثر عتقا من النار من يوم عرفة.
Kò sọ́jọ́ kan tí à ń fi ń túkún iná kúrò lọ́rùn èèyàn tó tayọ ọjọ́ Àràfá yẹn.
La ilaha illallah. Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
وفي حديث آخر يرجون رحمتي ويخافون عذابي ولم يروني فكيف لو رأوني.
Àdísì mi. Àwọn tí wọ́n rí yà mí rí, tí wọ́n rí mi rí, tí wọ́n ń tọrọ nǹkan tó tó báyìí, tó bá wá rí mi ńkọ́?
Allahu Akbar. Àìrọ́lọ́run wọ́n jẹ̀rán jẹ rẹ̀, wọ́n fi lélẹ̀, wọ́n fọmọ́lẹ̀, wọ́n ná dúkìá, wọ́n nẹ̀mí, wọ́n á fà ìmọ̀ yí àsìkò kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
فلو كان عليك مثل رمل عالج أو مثل أيام الدنيا أو مثل قطر السماء ذنوبا غسلها الله عنك.
La ilaha illallah.
Bẹ́sẹ̀ èèyàn tó pọ̀ tó.
La ilaha illallah.
A lè fi wé pé ẹ̀ṣẹ̀ ẹ̀ pọ̀, ó ga tó òkè. Aso Rock kọ́ yẹn o. Òkè Aso Rock fífi tó jù yẹn lọ.
Allahu Akbar.
Òkè Olúmọ sì kọ́. Fífi tó jù yẹn, Kilimanjaro.
غسلها الله عنك.
Ọlọ́run ó fọ̀ ọ́.
Ramli ahli al-ardi.
Bẹ́ẹ̀ni, ilẹ̀ yẹ̀pẹ̀lẹ̀ bí yẹ̀pẹ̀ ṣe pọ̀ tó yẹn.
Anakumullah.
Ọlọ́run ó fọ̀ kúrò, yóò mọ̀.
Allahu Akbar.
So ìyẹn òun nìyẹn. Ṣé ìwọ tó wà ń lé lọ́lọ́run ń bá wí? Lọ́lọ́run ń sọ, ló ń sọ yẹn fún. Àwọn tó wà Mẹ́kà ni tí wọ́n ti múra tán dàníyàn hajj, man farada
Fihinna al-hajja la rafasa
wala
لا رفث ولا فسوق ولا جدال في الحج.
Òun nìyẹn.
Allahu Akbar.
Nìṣó.
وما تفعلوا من خير يعلمه الله.
Àti yanjú yẹn.
أكرمكم الله.
Tó bá ní béèrè mi.
Ọ̀rọ̀ clear nísìnyí pé gbogbo ẹni tí ò lọ hajj tó fẹ́ pẹran ó free.
Gé
Gé kaná rẹ̀, gẹrun kó fáyìn lọ́jọ́ ọdún, kó tírìmù rùngbọ̀n dáadáa, kó yọ sọ́lọ́run dáadáa.
Nǹkan kan ṣo lẹni tí ò lọ tó fẹ́ ṣe.
Anakumullah.
Kò ní jẹun láàárọ̀ ọjọ́ ọdún. Ó sì fẹ́ pẹran.
Anakumullah.
Kò ní jẹun.
Akramakumullah.
Tí ó fi lọ ìdì.
Yóò gbàwẹ̀ àwọn wákàtí.
Yóò gbà àwẹ̀ wákàtí yẹn tí ó fi darí tí ìmáàmù ó fi dú Ẹran.
ẹran.
So tí ìmáàmù bá ti wá dú ẹran, ó ti wá dọ̀, ó ti di kíní fò náà kó ṣe. Àwọn bàbá àgbàlagbà, àwọn àfá àgbàlagbà tá bá, wọ́n a máa ń pé gògóńgò ẹran yẹn, òun làkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ, tí ó fi sínú.
Ó sún. Akramakumullah.
Wọ́n bá gògóńgò yẹn, wọ́n á ti sun.
Ẹ̀rísà.
Sunsun tán bá sun. Sunsun tán bá.
Àwọn tí jẹ́ kí lè yá dún, Allah.
Nọ́ọ̀sù àdìsí àti kíní. Èmi ò
La ilaha illallah. Allahu Akbar. So táwọn àgbàlagbà bá ti ń jẹ, ẹni tó pẹran tó bá ti jẹ gògóńgò yẹn, gbogbo àwọn ọmọ kéékèèké á wá sáré lọ kó ìfun ọ̀rá, wọ́n wà lọ bọ́, wọ́n máa wá jẹ. Allahu Akbar.
Àjẹwà cholesterol yẹn.
Wọ́n bá sì ti ń sún ẹran lọ́wọ́ àwọn awọ ẹ̀ báyìí.
Allahu Akbar.
Sẹ́nu díẹ̀díẹ̀.
Allahu Akbar. Kọ́lọ́n kó jẹ́ àríyìn pẹ́sà. Ẹ ti tú ọ̀pọ̀lọpọ̀ ọlẹ̀ láàárọ̀ yìí. Torí ìbẹ̀rù yẹn wà lọ́dọ̀ gbogbo àwọn èèyàn pé tọ́ afẹ́ pẹran, ẹ gbọ́dọ̀ gẹrun mọ́, ẹ gbọ́dọ̀ gé kaná. Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà. Ìyẹn ni wàá mú wa lọ síbi ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ti ṣe fún wa. Níbi ọ̀rọ̀ ẹ̀sìn náà lẹ sọ yìí. Al-ijtihad. Ní pé èèyàn ń gbìyànjú pé àá náà fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn, ṣé gbogbo èèyàn ló lè dá sí?
Rùwébídọ̀ ò lè dá sí.
Anakumullah.
Ẹni tí ó ṣe ijtihad, ó gbọ́dọ̀ ní àwọn àwámílù ijtihad
Akramakumullah. Akramakumullah.
lára. Yóò ti kẹ́kọ̀ọ́ ẹ̀ jìnnà.
Akramakumullah sir.
Yóò ti jẹ́ ahlul ijtihad.
Akramakumullah sir.
Yóò ní àhàlíyà ẹ̀. Ẹni tí ò ní àhàlíyà ẹ̀ kò lè ṣe ijtihad.
Ó gbọ́dọ̀ wà qualified.
Ó gbọ́dọ̀ jẹ́ mùkọ́lídù ní mùkọ́ládù.
Akramakumullah sir.
Mùkọ́ládù tó fẹ́ wí yẹn, ó máa tẹ̀lé nǹkan táwọn àfáà bá wí ni. Kò ń ṣe pé kó máa pé èmi náà dá sọ́rọ̀ ẹ̀sìn. Àrán dandan ni.
Akramakumullah.
Ẹ̀yìn Nàìjíríà ń bì
Anakumullah sir.
lágbé lódì. Ọba ti lè pé àmì tó ti lè ka áyà kan tó sí wọn jẹ ní Saudi, tó lọ tó bọ̀ tó ẹ̀yìn kí ni ìmáàmù yìí?
Sudais.
Sudaisi.
Naam.
Tó ti kọ́ ṣe ẹ̀, tó kọ́ bó ṣe ń ṣe, tó gbọ́ késẹ̀tì ẹ̀ dáadáa, tó ṣe kí ni tó náà ẹ̀ a'udhu billahi minash shaitani rajim,
Ti gbọ́ kẹsẹ̀ tiẹ̀ dáadáa.
Ó lè rán mú
tó lè rán mú lórí irun, òun náà bá máa dá sọ́rọ̀ ẹ̀sìn.
Ah. Anakumullah.
Irú àwọn yẹn dọ́lú wa àdọ́lù.
Akramakumullah.
Inna Allaha la yakbidu al-ilma intiza'an yantazi'uhu minan nasi.
Àdísì ni a Ọlọ́run yìí kó ìmọ̀ ńlẹ̀ lẹ́ẹ̀kan náà.
Walakin yaqbiduhu biqabdi al-ulama.
Àmọ́ bí mọ̀ ó ṣe máa kúrò ńlẹ̀ yẹn, àwọn àáfàá ni wọ́n máa kú.
La ilaha illallah. Allah.
Hatta idha lam yabqa alimun.
Àáfàá gidi ni o, Kì í ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ o.
Allah akbar. Kò ń ṣají ṣe bí àfà.
Hatta idha lam yabqa alimun.
Tí ó bá wá sáàfáà mọ́,
Ittakhadha an-nasu ru'asa'a juhalan.
àwọn èèyàn wà mú àwọn tí ó yá sí pé aláìmọ̀ ni wọ́n, wọ́n fi ṣaṣáájú.
La ilaha illallah. Allah.
Fa'aftau bighayri al-ilmi.
Wọ́n máa ṣe fàtiwá láìsí mímọ̀.
Fadallu wa adallu.
Òun ti sọnù ná, yóò tún wá sọ àwọn èèyàn nù pẹ̀lú fàtiwá ẹ̀.
Wa qala Rasulullahi sallallahu alayhi wa sallam.
Ànábì pé naam.
Sayati ala an-nasi sanawatun khida'atun.
Ìgbà kan ó dé, tígbà yẹn bá dé, sanawatun khida'atun, àwọn ọdún gbọ́ọ̀rọ̀ ni tí a sì pé ẹ̀tàn ni wọ́n, ọdún ẹ̀tàn ni.
Allah.
Irú àsìkò yẹn la wà yìí o.
Káì.
Yusaddaqu fiha al-kazibu.
Wọ́n máa pe òpùrọ́, wọ́n máa pè é pé "Ah, òótọ́ ló ń sọ, ọ̀rọ̀ gidi ló ń sọ," wà lálùkò ayọ̀rọ̀ sí ni.
Allahu Akbar. Allahu akbar.
Wa yukazzabu fiha as-sadiqu.
Ẹni tó bá ń sọ òótọ́, wọ́n máa pè ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn.
La ilaha
Wa yu'tamanu fiha al-kha'inu.
Ẹni táwọn ó gbára lé, oníjàmbá ni.
Akramakumullah.
Wa yukhawwanu fiha al-aminu.
La ilaha illallah.
Ẹni tó ṣe é fọkàn tán, wọ́n wàá sọ ọ́ doníjàmbá.
La ilaha illallah.
Wa yantiqu fiha ar-ruwaybida.
Ẹni gbogbo àwọn rùwé bídọ̀ ni ó máa wá sọ̀rọ̀ ńgbà yẹn.
Qila.
Wọ́n á bi ànábì léèrè
Wa ma ar-ruwaybida?
Àwọn wo ni rùwé bídọ̀ yẹn?
Qala Rasulullahi sallallahu alayhi wa sallam.
Ànábì wa ní
Ar-rajulu at-tafihu.
ẹni tá à ń pè ń rùwé bídọ̀, ẹ rí i pé èèyàn kan ni, ó yẹpẹrẹ, ọmọ lásán.
Àwọn ọmọ lásán. Yatakallamu fi amril aami.
Yóò máa sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ gbìnkògbìnkò.
Fahazihi an-nubu'atu tatahaqaqu.
Àsìkò tá a wí yìí ní ìsìn, ọ̀rọ̀ tá ànábì ti sọ kalẹ̀ yẹn, ó wá ń ṣẹ.
La ilaha illallah. Allahu akbar.
Wa bata al-humuku wal-kazibu wad-dalalu wadihan wa sha'i'an.
Wá di pé n tí wọ́n lè máa fi ṣe fáàrí nìsín, ànù lèyàn máa fi ṣe fáàrí.
Wal-kazibu.
Irọ́ lèyàn máa fi ṣe fáàrí.
Wal-humuku.
Àgọ̀ lèyàn máa fi ṣe fáàrí.
Wa yusaddaqu al-kazibu.
Ẹni tó bá wá òpùrọ́ èèyàn, wọ́n máa gbà lódòdó wípé èèyàn pàtàkì ní ẹ̀.
Allahu Akbar.
Wa ka'annahu sahibul haqqil mubin.
La ilaha illallah.
Yóò wá dàbẹ̀ pé òun ló ní òdodo ọ̀rọ̀ lọ́dọ̀.
Òdodo. Akramakumullah.
Wa kayfa la yukhda'un.
Báwo ni wọ́n ṣe ní tàwọn èèyàn?
Wa qad insaqa an-nasu fi shahawatihim.
Ṣé báwọn èèyàn ti tẹ̀lé fẹ́ owó, wọ́n ti tẹ̀lé yòròyòrò ayé.
Kama tusaqul mawashi bi'asa ar-ra'i.
Bí adaran ṣe ń fi ọ̀pá da ẹran.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń fowó darí ayé.
Akramakumullah. Laqad asma'u at-tabarruja wa ta'arri fannan.
La ilaha illallah.
Kóbìnrin wọ òwò, kó sí òwò lẹ̀, kó ṣe kí wọ́n sọ di fánù. Nípa àwọn tó mọ dressing ṣe nìyẹn. Tó bá ti lè ṣí tán ìkálẹ̀, àwọn tó mọ
Àwọn lọ́wọ́ in vogue.
Àwọn tó civilize nìyẹn.
Allahu Akbar.
Warraqsa wal-mujuna istiradan.
Ká jó. Ká jó, ká ṣe iyẹyẹ kíní, ká balẹ̀ jẹ́.
Kọrin ìbàjẹ́.
Kọrin ìbàjẹ́, ó jẹ́ ṣú ó mú mi. Òun ni wọ́n máa ń gbé akọrin nìyẹn.
Allahu Akbar.
Faqad saddaqta ya Rasulallah.
Pé ànábì òótọ́ ọ̀rọ̀ ló sọ pẹ̀lú gbogbo.
Fanahnu al'ana.
Ẹ wá rí ní ìsìn tá a wà yìí.
Nashhadu al'ana kayfa yusaddaqu al-kazibu.
À ń rí ní ìsìn báwo náà ṣe ń pe òpùrọ́ tó ń pe lólódodo.
Wa yukazzabu as-sadiqu.
Allahu Akbar.
Olódodo wọn ó pe lópùrọ́.
Wa kayfa tamanu al-kha'ina.
Báwo náà ṣe gbogbo ẹni tó fẹ́ ṣe kíní, àwọn ẹni tó fẹ́ gbọ́kànlé, oníjàmbá ni wọ́n.
Wa khawwanu al-amina.
Ẹni tó bá já sí pé òun la lè fọkàn tán wípé ẹ gbé kinní yìí fún wọn, ẹ má máa dá yẹn lóhùn sórí ìran ni.
Allahu Akbar.
So ìyẹn bẹ́ẹ̀. Naam, lásìkò tá a wà yìí, kí ló máa fa gbogbo orú nǹkan bẹ́ẹ̀? Ibnu Nabi ó sọ̀rọ̀ kan, ó ní
Iza aradta an tahdima hadaratan.
Tó bá fẹ́ wó civilization kan,
Fahtaqir mu'alliman.
Yẹpẹrẹ àfà.
Allahu Akbar.
Má jẹ́ kán gbọ́rọ̀ ẹ̀.
Kí tíṣà ó má jẹ́ nǹkan kan mọ́ láwùjọ.
Kí tíṣà má jẹ́ nǹkan kan mọ́ láwùjọ, yẹpẹrẹ ẹ̀.
Wa azilla tabiban.
Ọ̀rọ̀ àwọn tó bá jẹ́ dókítọ̀, dókítọ̀ oníwòsàn ara ni o.
Anakumullah.
Àwọn yẹn sọ wọ́n kalẹ̀.
Wa hamish aliman.
La ilaha.
Sọ̀rọ̀ ní mímọ̀ gidi, fi sẹ́gbẹ́ kan báyìí kó Ẹ̀hẹ́n, má yà sí wọn, kó fi sí hamish.
Ẹ má yà sí wọn. La ilaha illallah.
Wa a'til qimata lit-tafihin.
Wá gbé yìí fáwọn tí ó fúyẹ́.
Ọmọ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Àwọn ọmọ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Àwọn ọmọ lásán. Àwọn òrùwé dídọ̀ náà tó Akramakumullah.
Òwe bídọ̀ nìyẹn.
Hayyakumullah.
Tí wọ́n bá ṣe àwọn yẹn nìkan máa pọ́nlé akọrin gbogbo ẹ̀, ẹ fún wọn ní, ẹ sọ wọ́n di bàbàrà.
Allahu Akbar.
Hayyakumullah.
So àwọn nìyẹn.
Ìyẹn bẹ́ẹ̀. Lára bí ọ̀rọ̀ tẹ́ tún jẹ́ ká tẹ́ tún fi kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí náà sà, in tó ń lọ láyé nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti affect níbi ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ń sọ fún wa yìí náà. Báwo ni ìlú ṣe fẹ́ fararọ nígbà tí àwọn èèyàn rẹ̀ sì sìn, ogun lọ́tún ogun lósì, kọ́nà kó járe pẹ́sà?
Tógun bá wà,
Anakumullah sà.
Islam gbà á wípé kódà àwọn tó bá lo ogun yẹn, kí wọ́n máa kán dára wọn sí méjì tásìkò wọn bá tó.
Anakumullah.
Káwọn kan máa ṣọ́ wọn, káwọn kan tẹ̀lé imam.
Akramakumullah.
So bó jẹ́ rákà mẹ́rin láìlà tí wọ́n fẹ́ kí, àwọn tó ń ṣọ́ wọn yẹn, àwọn ò ní bá wọn kí rákà méjì.
Anakumullah.
Àwọn tó ń bá ìmáàmù kírun yẹn, tí wọ́n bá ti dórí rákà méjì, àwọn sálámọ̀, àwọn bọ́ sí kíní, wọ́n gáìdì Bẹ́ẹ̀ni.
Àwọn gbaṣẹ́ fáwọn tí wọ́n. Akramakumullah sà.
Bí ọ̀rọ̀ bí defense ogun ṣe rí bọ́ndẹ̀ ṣe ń kírun ẹ̀ nìyẹn.
Anakumullah. Akramakumullah sà.
Wa idha kunta fihim faqamta lahumu salata.
Fàkọ́mtà bẹ́ẹ̀ Tó bá wà lójú ogun pẹ̀lú wọn,
Faqamta lahumu salata.
ó wá gbérun dúró.
فلتقم طائفة منهم معك.
Àwọn ìdajì yẹn káwọn wà pẹ̀lú ẹ̀.
وليأخذوا أسلحتهم.
Àwọn tí àwọn ìdajì tó kù kan kó nǹkan jà wọn dání.
Anakumullah.
Kí wọ́n gáìdì.
فإذا سجدوا
Àwọn tí wọ́n ń kírun lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
فإذا سجدوا فليكونوا من ورائكم.
Wọ́n bá forí kanlẹ̀. So àwọn tí ó tó gbé dàda ní tó gbé nǹkan jà dání ẹ̀, káwọn dúró lẹ́yìn.
Anakumullah.
Wọ́n máa já sí pé níbi tẹ́ ti sùjúdù ni wọ́n ti Ah, rárá.
Wọ́n wá ṣe wọ́n kẹ́ mọ́.
ولتأت طائفة أخرى لم يصلوا فليصلوا معك.
La ilaha illallah.
Àlàyé yẹn mo ti ṣe.
Anakumullah. Anakumullah.
Bọ́rọ̀ ogun ṣe rí nìyẹn.
وليأخذوا حذرهم وأسلحتهم ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم.
Tọ́lá àwọn kèfèrí ó máa rò pé ńgbà tẹ́ bá wọ́n ti máa sọ yín pé ẹ máa fi wọ́n lé irun wọn ní
Ẹ̀yàn sùjádà.
Ẹ jẹ́ kí wọ́n sùjádà tí wọ́n wàá jálù yìí.
Ẹ̀mí ìlú.
ويميلون عليكم ميلة واحدة.
Wahida.
ولا جناح عليكم إن كان بكم أذى من مطر أو كنتم مرضى أن تضعوا أسلحتكم.
Tójò bá rọ̀ tí gbogbo ẹ̀ àbí ẹ kó nǹkan jà yín.
Anakumullah.
وخذوا حذركم.
Ẹ ṣọ́ra.
إن الله أعد للكافرين عذابا مهينا مهينا.
Àwọn kèfèrí, Ọlọ́run pèsè ìyà yẹpẹrẹ kalẹ̀ fún wọn.
Allahu akbar.
فإذا قضيتم الصلاة
Bá ti wá kírun,
فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم. فإذا اطمأننتم فأقيموا الصلاة.
tọ́kàn yín bá balẹ̀
Anakumullah.
ni ẹ kírun.
إن الصلاة
Ìyẹn ni pé tógun bá wà níta tó wà ní kinní, wọn èyí lọ Mọ́kà ńgbà náà o.
Ah. Anakumullah. Gbogbo ìlú tógun bá ti ń ṣe,
Tógun bá wà, Ẹ fi fara ẹ jẹ.
ẹ̀rà faramọ́lẹ̀ yín. Akramakumullah.
Ọlọ́run ò kádà tógun bá lọlẹ̀ tí ò sógun mọ́, o lè máa lọ.
Akramakumullah. Allahu akbar.
فإذا اطمأننتم فأقيموا الصلاة. إن الصلاة كانت على المؤمنين
Kitaban
موقوتا.
Naam. But nísìnyí, èèyàn wò wípé Iran, America, Israel, wọ́n wàhálà wà.
Anakumullah.
Wọ́n ti wà lẹ́nu wàhálà yìí. Ó ti tó 40 something years.
Kai.
Ní bá
Bitahdid.
Bitahdid.
Kai.
So 40 40 ọdún.
Ó ti lé lógójì ọdún.
Israeli pẹ̀lú àwọn ni wọ́n nílẹ̀, èdè wọn sì ni à ń lò ní alphabet. Àwọn Phoenician, Phoenicians, àwọn ni wọ́n ní èdè yẹn.
Anakumullah.
Alphabet, alif ba ta.
Akramakumullah.
Ní alif ba tẹ.
Allahu akbar.
Gbogbo èdè ló ń lò.
La ilaha illallah.
Tó bá fẹ́, tá òyìnbó bá fẹ́ sọ kìnnìkan wọn ní alphabet ABC.
Alif ba ta.
Òun ni.
Òun ni wọ́n abbreviate tó di alphabet. Wọ́n join.
Òun náà ni wọ́n ń wí.
Anakumullah.
Ló ń jẹ́ alphabet.
Alphabet.
Alif ba ta.
Ta. Kai.
Alphabet.
Bẹ́ẹ̀ ni. Àbí kán mú nǹkan míì wá tó bá ń jẹ́ alphabet.
La ilaha illallah. Kai.
So ìyẹn àwọn Phoenicians yìí ló ní. Àwọn dẹ̀lẹ̀dẹ̀ Arabic ti jáde lọ́dọ̀ wọn.
Anakumullah.
Ẹ bá ń wo ilẹ̀ Philistine, but ilẹ̀ Philistine yìí tá à ń sọ yìí, kí ló mú kó kán máa wá jà? Àwọn Júù tá à ń pè ní Yehudi,
Yahud. Akramakumullah.
Àwọn ní Israel.
Naam.
Ọmọ ànábì Yakubu ni wọ́n.
Alayhi salatu wassalam.
Ọmọ ànábì Yakubu yìí, Yakubu ni Israel.
Naam.
Toró òun ló rìnrìn òru.
Anakumullah.
Ìrìn òru yẹn náà fi ń jẹ́ Israel. Àwọn ọmọ ẹ̀ ló ń jẹ́ Bani Israel.
Akramakumullah.
Ṣé nìsín?
Anakumullah.
Òun ló ní wọn. Nígbà tó dẹ̀ kó wọn, lóòótọ́ wọn, òun ó bí ọmọ 12. So ọmọ 12 yẹn, ìdílé wọn, ìdílé kọ̀ọ̀kan, àwọn náà di kọ̀báìl.
Akramakumullah.
Israel kọ̀ọ̀kan. Tánàbí Musa jáde nínú Láwì.
Alayhi salatu wassalam.
So ànábì Musa jáde nínú Láwì.
Salatu wassalam.
So gbogbo wọn believe, wọ́n gbàgbọ́. Torí nínú Láwì yẹn ni kíni Yehuda, Judah. Ó ní Yehuza yẹn. Ibẹ̀ kan náà ti bí Ànábì Isa.
Alayhi salatu wassalam.
Ibi Judah yẹn náà ti bí Ànábì Isa.
Alayhi salatu wassalam.
Àwọn Yehudi àwọn Láwí.
Naam.
Wọ́n gba Ànábì Isa.
Kai.
Wọ́n believe ẹ̀ rárá. Wọ́n ní yahsadul awwalul akhira famaza min shiyamin àbí? Wàhán. Báńkè báńkè. Yahsudul awwalul akhira Fama mo ti amziya yẹn.
fama ajab. Anakumullah.
Mo ti so ẹ̀yìn àwọn tó bá dé lẹ́yìn wọ́n ń bínú ẹni tó wà yóò
Àwọn tó wà wájú wọ́n bínú ẹni tó wà lẹ́yìn.
So bí ṣe sí àwọn
Akramakumullah.
Now ẹ̀yìn bí wọ́n ṣe wà nìyẹn. Júù tó wá dé nìsín
Naam.
tó jẹ́ àwọn ni Zionist. Jews àwọn ni Zionist. Àwọn sòyòníyà nìyẹn.
Anakumullah.
Ẹ máa wo gbogbo wọn nísìn. Ṣé bá Ànábì Isa ṣe funfun nìyẹn? Ànábì Isa yìí ṣe èèyàn funfun.
Akramakumullah.
Musa yìí ṣe funfun.
Allahu akbar. Wọ́n yìí ṣe funfun. Kai.
Wọ́n yìí sì ṣe olójú búlù. Wọ́n yìí ṣe olójú búlù. Wọ́n yìí.
Ṣe funfun.
Akramakumullah.
Àwọn wọ̀nyí, Zionist wọ̀nyí, àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n pọ̀. Hitler, wọ́n ti kó wọn lọ sí, wọn sí ní kíní mọ́, wọn sí ní gbogbo ibi tá a wí, Europe ni wọ́n wà.
Akramakumullah.
So wọ́n wà, ìran wọn ni wọ́n dì mú. Ẹni tí ò bá kí ń ṣe ìran, tí ò bá ń ṣe Júù, wọn kà á sí.
Tí ò bá ti ń ṣara wọn.
Tí ò bá kí ń ṣe Júù, wọn kà á sí.
Akramakumullah.
Júù dẹ̀ nìyí, ẹni tóbìnrin bá bí ni Júù.
Tó jẹ́ Júù.
Bẹ́ẹ̀ ni, òun ni Júù.
Ẹni tí bàbá ẹ̀ bá jẹ́ Júù, tí ìyá rẹ̀ bá lọ jẹ́ran míì.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ baptize ẹ̀ lọ́tọ̀ ni.
Káì.
Kì í ṣe original.
Kì í ṣe original Júù. Ah. Mo mọ̀ wọ́n ni mo sì mo tún ní kinní wọn pàápàá.
Anakumullah. Akramakumullah.
Nígbà tí mo lọ sí Amẹ́ríkà, wọ́n pè mí fún International Visitors Program.
Anakumullah.
Gbogbo wọn, gbogbo kinní wọn bẹ̀rẹ̀ ni mo tọ̀. Kódà bọ́n ṣe ń ka àtàwọ́rá wọn, bọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀, mo bá wọn jókòó nínú sínágọ́gù wọn. Ah, wàláì sọ́bì láìláà.
Kai.
So ìjókòó nínú sínágọ́gù yẹn, mo mọ kọ́ wọ́n ṣe ń náà fi kó wọn lọ síbẹ̀.
Akramakumullah.
British ló kún wọn lọ́wọ́, ló bá wọn wá ààyè. Lógun 1948, Nakba, lógun yẹn ṣẹlẹ̀. Wọ́n gba ilé lọ́dọ̀ àwọn Filistini, wọ́n lé wọn lé tààrà ni.
La ilaha illallah.
Ilé wọn lé yẹn làwọn míì sá lọ Lubnan, àwọn míì sá lọ táyé ti gbà wọ́n Syria, àwọn míì sá lọ sí káàkiri káàkiri, àwọn míì ní Egypt.
Anakumullah.
So ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Akramakumullah.
So ní kúkúrú, mo fẹ́ gé ọ̀pọ̀lọpọ̀ ẹbẹ̀ ni pé a ní àsìkò. Kí ni aims and objective wọn? Òun ni minal Furat, minal Nil ilal Furat.
Akramakumullah.
Ilẹ̀ àwọn, gbogbo ilẹ̀ tá Ànábì Ibrahim rìn,
Alayhi salatu wassalam.
Salatu wa salam.
àwọn gbọ́dọ̀ jẹ́.
Ah.
So that's why pé from Nile River to Furat. Furat yẹn, ilẹ̀ Iraq ló wà.
Akramakumullah.
Ṣé Iraq ni Ànábì Ibrahim ti wá? Ará Uru ni. So Furat, ilẹ̀ Iraq ló wà. So àwọn Zionist, wọ́n gbọ́dọ̀ gba ilẹ̀ dé Iraq.
Anakumullah.
Gbogbo Nile yẹn náà sì ní ajẹ́ gbogbo ilẹ̀ Egypt.
Gbogbo ilẹ̀ Egypt ó wà lọ ṣe bí Ànábì Ibrahim rìn bẹ̀.
Ó wà lójú
Wọ́n fi ní Níìlì.
So wọ́n bọ̀ díẹ̀ díẹ̀.
Wọ́n ń bọ̀ díẹ̀díẹ̀ ni. Nígbà tí Ànábì Ibrahim kúrò ní Ur,
Naam.
inni muhajirun ila rabbi sayahdini. Ilẹ̀ Uru yìí, ilẹ̀ Masari ló gbà kọjá. Masari tó dẹ̀ gbà kọjá yẹn nílẹ̀ Egypt, ibẹ̀ ni ọba tó wà ń bẹ̀ tóun máa ń, obìnrin tó bá ti dá yóò, tó bá ti rí tó wà tó wọ̀lú, òun ó gbà gbẹ́sẹ̀ lé ni.
Ní Sarah náà fi parọ́ fún wípé rárá, àbúrò Ànábì Ibrahim ni.
Alayhi salatu wassalam.
So ní Egypt yẹn ni wọ́n ti padà fi Hajar fún.
Allahu akbar. Anakumullah.
Ní Egypt ni wọ́n ti fi Hajar fún.
Annabi Ibrahim.
Hajar ló bí Ismail.
Naam.
So bọ́rọ̀ ṣe ń bọ̀ nìyẹn.
Anakumullah.
So ṣáànàbí Ibrahim gba ní Egypt kọjá, àwọn gbọ́dọ̀ jẹ́ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Min an-Nil ila al-Furat.
Mina Nil ila al-Furat. So agenda nìyẹn.
Naam.
So báwo náà ṣe fẹ́ máa execute agenda yẹn? Ló já sí pé àwọn Zionist wọ̀nyí,
Naam.
wọ́n ní nǹkan ọrọ̀. Nǹkan ọrọ̀ wọ́n ní. So nǹkan ọrọ̀ tí wọ́n ní yìí, àwọn wá gbẹ́kẹ̀, wọ́n wá gbára lé gbogbo technology. Ṣé yé nìsín? Gbogbo technology ni wọ́n lò. Fóònù tá ń lò nísìn, gbogbo nǹkan tó wà nínú fóònù yẹn pátá from A to Z, Israel ni wọ́n ti ń produce ẹ̀. But ẹ̀ ní rí kán kọ Israel sí. Tó bá send message kan nísìn, ó ti dọ́dọ̀ wọn ní Israel ń bẹ̀, wọ́n ní copy ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe nínú fóònù ẹ̀, wọ́n ní copy ẹ̀.
Lágbàáyé.
Bẹ́ẹ̀ ni.
Kai.
Lọ wádìí ẹ̀.
Kai.
Tó bá yẹ pé nǹkan tí mo ń sọ, bá mo ń bú mọ́ ni àbí mo kàn ń hún ni, wádìí náà.
So tí wọ́n rọ pé secret message láàrin èèyàn méjì.
Irọ́ ló ń pa.
Kai.
Kí ló ń secret? Ókè nílùú tó wà, ẹ̀yìn àwọn network provider, ṣé nǹkan kan kọjá tí wọ́n mọ̀? Ah. Kò sí nǹkan tó kọjá tí wọ́n mọ̀. Ò ń send message, ò ń ṣe kinní kan. Ìwọ rò pé wọ pẹ̀lú ẹni tó ń send ẹ̀ sí òun ni àwọn ní lọ́dọ̀ wọn ní copy.
Wọ́n wá jáde.
Àwọn àwà wò. Ọ̀rọ̀ ò tí ì débẹ̀ ni.
Kai.
Kódà fóònù tó ń ṣe tó ń báyàn sọ̀rọ̀, wọ́n ní record ẹ̀.
Allahu Akbar.
Automatic recording ni, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa record.
Ah ah.
So má rò pé o safe.
Kai.
Ẹ èèyàn lè má lò.
Allahu Akbar.
So ta ló ní Apple? Amazon, ta ló ní? Ta ló ń control ẹ̀? Israel náà ti ń control ẹ̀.
La ilaha illallah.
Mo ń lo phone, iPhone ni mo ń lò. iPhone tó ń lò yẹn, ta ló ṣe?
Wọ́n ti rọ́ wá.
Níbo náà ti rọ́ wá? So
Gbogbo ẹ̀ lábẹ́ agenda wọn.
Lábẹ́ agenda wọn.
Akramakumullah.
So now
Àwọn ni wọ́n ń control gbogbo nǹkan láyé.
Àwọn ni wọ́n control.
Lórí communication.
Zionism ni.
Now.
Àwọn Zionism.
Tírà kan wà wọ́n ń pè ní Protocolat Soyoniya.
Protocol sòyòníyà yẹn mo ní. Rédíò, tẹlifíṣàn, fóònù tá à ń sọ yìí, bọ́n ṣe fọ́kọ́kọ́ fẹ́ ṣe sétárà lórí ẹ̀ làwọn ti ní nínú protocol láti yẹn.
La ilaha illallah.
Òun wo CNN kíní kan, ìròyìn tó bá fẹ́ gbọ́ ni. Wàhálà ìròyìn, gbogbo ìròyìn ní Nàìjíríà wa yìí, NTA network, NTA kúngbọ̀n kan, àwọn máa sọ ròyìn. Àwọn náà ò lè rí ròyìn àfi látọ̀dọ̀ CNN. Bó ṣe rí mò ń sọ fún yín yẹn o.
Anakumullah.
So CNN, mo dé kíní wọn ní Atlanta, headquarter ọ́fíìsì wọn, CNN, mo débẹ̀.
Akramakumullah.
So kò sí gbogbo nǹkan tó ń ṣe. Ìgbà tèmi ń lọ sí Amẹ́ríkà tí wọ́n kò wùn mí kí n jókòó, kí ló fẹ́, kí ni wọ́n gbé síbẹ̀? Mi ò dẹ̀ wá bọ́gà hamburger, mi ń lọ jẹ hamburger. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó lọ, ìyìn sì wówó lọ. So in tí mò ń wá lọ, ìjọba wọn ló kọ́kọ́ pè mí náà.
Anakumullah.
But gbogbo bọ́n ṣe pè mí yẹn, lèmi ń, àwọn nǹkan tí mo ti kà, mò ń tọpinpin ẹ̀ lára wọn. So
بروتوكولات الصهيونية 24 بروتوكول.
protocol Aha, 24 ní gbogbo ẹ̀.
البروتوكول الأول.
Àkọ́kọ́.
الفوضى والتحررية والثورات والحروب.
Ẹ dá problem lẹ máa ṣe sọ́ra, ẹ máa revolt. Ẹ rí pé nísìn Amẹ́ríkà àti Israel wọ́n á ní káwọn ará Iran revolt against ìjọba wọn. Ẹni tí mo ń sọ, ẹ máa tẹ́.
So pre-plan ní gbogbo ẹ̀.
Pre-plan ni.
Akramakumullah.
Ẹlẹ́ẹ̀kejì.
البروتوكول الثاني السيطرة على الحكم والتعليم والصحافة.
Ah. Ẹ fẹ́ gbọ́ ròyìn, ẹ fẹ́ ká ròyìn, newspaper, news lórí television, lórí rédíò, káwọn jẹ gàba ẹ̀.
والتعليم.
Àti ẹ̀kọ́.
والحكم.
Àti ìjọba.
البروتوكول الثالث.
Ní sùúrù.
أكرمكم الله.
Ṣé wọn wá jẹ gàba ẹ̀?
Wallahi, àwọn ń kọ̀ǹtró gbogbo ẹ̀.
So nísìn ìjọba wọn ò lè mẹ́nì tí ní ṣe lójú wa. Ah. Wọ́n á dá kíni, Boko Haram kalẹ̀. Àwọn náà máa wà ń di ẹ̀. Wọ́n alágbára ìjọba ò ká. Àwọn ń bọ̀ wá wá sèfù yín. Àgọ́ ọmọ Nàìjíríà náà. Amẹ́ríkà máa ń bọ̀ wá.
Ah, la ilaha.
Ìlú wo l'Amẹ́ríkà wọ̀ tó lálàáfíà? Ẹbí wọ́n ti wash brain o, agbárí ọmọ Nàìjíríà.
Idha dakhalu qaryatan.
Afsaduha.
وجعلوا
A'izzata ahliha adillatan wa kadhalika yaf'alun.
صدق الله العظيم.
Lọ́dọ̀ wa kò sí nǹkan tíjọba wa lè ṣe kò lè mọ́ ṣe. Amẹ́ríkà ni Ráwọn nǹkan mo ní lórí gbékèyídé ni mo wá rí ẹnìkan wá, ẹni tó ń sọ̀rọ̀ yẹn ọmọ Nàìjíríà, ẹni tí ó tó gbé kinní yẹn sí kinní, ọmọ Nàìjíríà lòun, but ẹni tó ń sọ̀rọ̀ yẹn ọmọ Amẹ́ríkà ni. Ọmọ Nàìjíríà yẹn inú ẹ̀ wá ń dùn wá ní ọ̀rọ̀ tó òyìnbó yẹn ń sọ, tó Amẹ́ríkà yẹn ń sọ. Wọ́n á wò mo ní Ọlọ́run,
ọ̀nà ilé jìn.
Ọ̀nà ẹ̀ jìn pátápátá. Torí nǹkan tí ẹni ọmọ Amẹ́ríkà yẹn ń sọ, one Christian làwọn ọmọ Amẹ́ríkà yẹn, pastor ni. Wọ́n ní ẹ Ribadu, kìnní kan Tinubu yìí gbá òkò ṣàṣùn àwọn ní kíní. Ó ṣàǹsọ gbẹ pé wọ́n ń pa Christian. So gbogbo ọ̀rọ̀ Boko Haram, Boko kìnní kan, wọ́n ń pa Christian. Ok. Boko Haram ní Maiduguri náà wà, náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Maiduguri yẹn, Mùsùlùmí ló pọ̀ ní àbí Christian?
Ìlú Mùsùlùmí ni.
So Christian wà ń bẹ o, àmọ́
Fẹ́rẹ́fẹ́rẹ́ ni.
Fẹ́rẹ́fẹ́rẹ́ ni, minority ni wọ́n. Ní Sokoto,
Ìlú Mùsùlùmí ni.
Ìlú Mùsùlùmí ni. Christian tó bá wà ń bẹ, pa bá minority pátápátá gbà ni.
Bẹ́ẹ̀ ni Katsina, bẹ́ẹ̀ ni Zamfara.
Àwọn bíi ní
Àmúlùmálà.
Àmúlù ẹ́?
Àmúlùmálà.
No, àwọn èyí tí mo kà yìí làwọn ibi tí kinní ti ń ṣẹlẹ̀. Òyìnbó tí mo wá sọ ọmọ Amẹ́ríkà yìí, ó ń dárúkọ Kanu, Nnamdi Kanu, ó ń dárúkọ mo á rí pé agenda kan ni lọ́tọ̀. But gbogbo Mùsùlùmí tó bá sọ fún wọn nísìn, kò yé wọn.
Kò sí awareness, kò sí enlightenment.
Owó tí ẹ là wá ń wá kiri. Kárí ìjọba wọ̀ kán máa, tá bá ti lè rówó ńbẹ̀, tá bá ti lè ní nùfúùzù níbẹ̀. Ah, àwa tá ń bájọba sọ̀rọ̀ rí, àwa tá ń ṣe kíni. Kí ló yẹ kó ṣe? Kí ni nǹkan tó yẹ kó gbámú? Kí ni nǹkan tó yẹ kó face? Kò mọ̀. So bá ṣe wà nìyẹn.
Akramakumullah.
البروتوكول الثالث.
Ẹlẹ́ẹ̀kẹta.
إسقاط الملكية والأرستقراطية.
Kai.
Gbogbo ibi tí monarchy bá wà, ẹ wò. Wọ́n máa wò pé tí n bá tún sọ̀rọ̀ nísìnyí, wọ́n á ní, à, kò fẹ́ràn Saudi ni. Ṣọ́lọ́run tí ẹ sọ̀rọ̀ kí èèyàn máa jọba ni. Innal muluka
الملوك إذا دخلوا قرية أفسدوها
tí wọ́n bá wọ̀lú kan, wọ́n bà bẹ̀ jẹ́ ni.
وجعلوا أعزة أهلها أذلة.
Èèyàn yìí ibẹ̀ wọ́n sọ di yẹpẹrẹ.
وكذلك يفعلون.
Bí wọ́n ti ṣe nù ni. Ṣé mi mo sọ yẹn?
Aya al-Quran.
Ẹ̀yìn. A bá tún sọ̀rọ̀, wọ́n ní pé, kíní kankan, owó mọ̀tàn ni. Gbogbo àwọn tó wà ní Saudi nìsín, àwọn tó ń jọba, ṣọmọ Lárúbáwá ni wọ́n ni.
Akramakumullah.
Ìbéèrè ni. Ìbéèrè ni. Ṣọ́mọ Lárúbáwá ni wọ́n? Ṣé pure Lárúbáwá ò ní wọ́n? Àwọn dẹ̀ ni Khadimul
Haramaini Sharifain.
Ṣé kìí ṣe Hadimu?
Wọ́n jẹ́ khadimu satahiyan, àmọ́ ma'nawiyan ọjọ́ yìí tẹ́ wí wọ́n hadimu. Akramakumullah.
Ìyẹn bẹ́ẹ̀.
Hayyakumullah.
Mo ní wọ́n yẹn ṣe Lárúbáwá. Ìtàn wọn tí ó sí àbùmọ́.
Anakumullah.
Ó wà lákọọ́lẹ̀. Èmi sì kọ́ mo kọ́, èmi kà ní. Wọ́n èyí ṣe Lárúbáwá. Júù ni wọ́n. Ah. Júù ó ni wọ́n.
Yehudi.
Yẹ̀húdí gidi. Gbogbo tẹ́ bá sì rí, Yẹ̀húdí lẹ máa rí tán máa ràn lọ́wọ́. Wọn ní kún Lárúbáwá o.
Àwọn ọmọ ìyá wọn náà wọ́n ràn lọ́wọ́ wọn.
Ah. Wọ́n tiẹ̀ sọ gan ní pé ọmọ ìyá wa ni.
Kai.
Sister country.
MBS yìí, orúkọ wọn ni wọ́n ń pè. Ó lórúkọ. Àbí àwọn tó gbé Saudi, ẹ mọ orúkọ ẹ ni.
MBS.
Ah ah. John. Èmi kọ́ mo pè bẹ́ẹ̀ o, John. Bẹ́ẹ̀ ni.
Kai.
Trump wá tó pè bẹ́ẹ̀ rí. Ah.
Akramakumullah.
So, ẹn tó ń ṣe Islam, ta fi ń ṣe, ta fi ń ṣera wa, ó pọ̀.
Allahu Akbar.
Nǹkan kan ò lè ṣe Islam o. Àmọ́ èyí ta fi ń ṣe, ta fi ń ṣera wa, òun ló pọ̀ jù.
Akramakumullah.
Wọ́n ṣẹ̀ mí.
Rárá.
Níbo la ti dá
Ẹjọ́ dá nǹkan kan pọ̀.
Ìjọba wọn MBS yìí, ó sì ti pè mí rí. Ní tọ́pọ̀lọpọ̀ wọn ò mọ̀ nìyẹn. Wàláhì summa billahi alazim.
Allahu Akbar.
Ó pè mí. Lẹ́tà yẹn, mo wà lọ́fíìsì ń bẹ̀ pàápàá ńgbà náà. Wọ́n mú wá láti embassy Saudiya. Èmi sì ti, pẹ̀lú nǹkan tí mo mọ̀ yẹn, ṣe mọ̀ pé àwọn nǹkan yẹn awareness ni tó wà fún mi. So, lè tó wá pé ẹlòmíì ni. Ah, kí ni owó dé. Ah. So, mo yá rọra, mo rọra fi sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Mo sì dé sí padà wípé èmi ò lè wá. Kí ni wọ́n fẹ́ gbà lọ́dọ̀ mi? Kí ni wọ́n fẹ́ mọ̀ lọ́dọ̀ mi? Èyí tí wọ́n bá fẹ́ mọ̀, ó lè jẹ́ kíní ká jọ
ṣe mọ̀rọ́sálà.
Àmọ́ kí n wá. Wá ṣe kí ni?
Níbo?
Àdẹ̀mú.
Torọ́dún yẹn ni wọ́n pa Khashoggi tó jọmọ Saudi.
Látara pé ń takò wọ́n.
Látara epo takò wọn. So èmi náà tí mo sì tí mo rí pé àmì ń gba.
Ẹ̀yìn fọwọ́ búrọ́ wọn lójú.
Rárá.
Ẹ máa bò ní.
Máa pé bọ́n ṣe pa ìyẹn.
Alájí.
Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe? Èmi ò lọ o.
Ẹ máa dìlú yín mú.
Alhamdulillah, ẹ̀ẹ̀mejì mo ṣe hajj.
Alhamdulillah.
Ìyẹn náà tó mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀mejì mo ṣe umura, ìyẹn náà tó mi. Kọ́lọ̀ ń gbà á.
Ya Rabb.
Amina.
Mo lè má tẹ̀bẹ̀ mọ́. Tí bìlẹ̀ ó fi fọ́n. So mo sì rí nǹkan tí wọ́n ṣe fún Sheikh Tahir Bauchi.
La ilaha illallah.
So ṣé mi náà nìkan wá gbé wọ̀ kí wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ olúwẹ̀ fúnra ẹ̀ ló lọ fa rẹ̀ lọ́rùn pa wọn. Èmi ò lọ o. So bí bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn.
Àlékún kẹ́, àlékún gẹ̀, kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim.
Kul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz. Àlékún ìṣọ́ Ọlọ́run àtàránṣe látọ̀dọ̀ rẹ̀, kọ́lọ́run kó má gbà lọ́dọ̀ yín, kó máa fi bá a ṣe yín lẹ́ṣọ̀ọ́. Albarka wala nabi wa Muhammad. Laqad ja'akum li ilafi ma'uzatan surat al-ikhlas. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.